Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ẹ bàbá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa orí ètò Ọ̀rọ̀ Kàǹkà ọ̀nà sì ni ẹwà. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé nígbà tí a bá dé abala kejì, ó ní a mọ̀ fi orúkọ àlejò wa tí a mọ̀ fi léde àti tí a mọ̀ wò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, mo ti sọ wípé ẹ̀yìn tí a fẹ́ mọ̀ wò ní abala kejì yìí, ó ní ó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì tí àwọn àjọ oníṣẹ́ mọ̀nàmọ́ná tí wọ́n gùn lé láti fi ṣe ìfẹ̀hónúhàn, bó tilẹ̀ jẹ́ pé láàárín wákàtí 24 ó ní wọ́n ṣẹ́gi lé ìyanṣẹ́lódì ọ̀hún. Ṣùgbọ́n tí a fẹ́ wò ó ní ipa tí yóò ní, nítorí wọ́n kàn fún wọn ní àkókò díẹ̀ ni láti fi wá ojútùú sí ìbéèrè táwọn náà ń béèrè. Lẹ́yìn tí ìjọba bá kùnà láti wá ojútùú sí, ó ṣeé ṣe kí àwọn náà ṣe kíni, kí wọ́n tún gùn lé ìyanṣẹ́lódì. Kí nípa tí yóò ní lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, òní tí a fẹ́ mọ̀ mẹ́nuba. Ṣùgbọ́n mo sọ ṣáájú wípé bá a ṣe ń bá bọ̀ wípé Olúgbénga ò láǹfààní àti sí lórí ètò, wípé èmi nìkan ní ìtukọ̀ ètò. Ṣùgbọ́n bí a ṣe bá ṣe fẹ́ wọlé padà, òun ló bá nítọ̀ òun ti dé o, ó wà pẹ̀lú mi ní abala yìí. Ẹ jẹ́ kí ó farahàn yín, kó kí yín, nítorí kò sí níbẹ̀ nígbà tí a bẹ̀rẹ̀ ètò tá a ṣe abala àkọ́kọ́. Fún díẹ̀, ẹ jẹ́ kí Olúgbénga kí ó kí yín kí a tó tẹ̀síwájú ní abala tí a wà yìí. Olúgbénga, kí àwọn aráalé.
Tó ẹ̀yin aráalé, wọ́n ní ẹkú ilé báyìí là ń kára lé, èrò wá báyìí là ń kérò ọ̀nà mú kí yín ṣe dáadáa lẹ́wà ṣàlàáfíà ni. Orúkọ tèmi kò yí padà, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo ti wá dó sí orí ètò báyìí, ẹ̀ẹ́kẹ́ jókòó kájọ máa jẹ̀gbádùn ètò náà.
Ó dà, ohun Olúgbénga òun náà ni ẹ ti gbọ́. Táwa ní àlejò wa tí wọ́n bá wa yànnàná àkòrí ọ̀rọ̀ tí a fẹ́ gbé wò ní abala yìí, àwọn náà ni Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi. Ẹ kú dédé àkókò yá, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, ẹ kú gbàlejò mi.
Ẹ ṣeun gbogbo gbà wá lórí ètò.
Ẹ ṣé o.
Ó dà, àlejò wa, láì ní dènà pẹ̀lú ẹ̀yìn tí a fẹ́ mọ̀ wò òní ó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì tí àwọn àjọ oníṣẹ́ mọ̀nàmọ́ná tí wọ́n gùn lé. Lóòótọ́ wọ́n ti ṣẹ́wélé, ṣùgbọ́n wọ́n fún àwọn ìjọba àpapọ̀ ní gbèdéke ni pé tẹ́ ẹ bá rí nǹkan ṣe sí o, ó ṣeé ṣe kí wọ́n tún gùn lé ìyanṣẹ́lódì láàárín ọjọ́, láàárín wákàtí péréte tí wọ́n gùn lé. Àmọ́ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo àwọn tí wọ́n ní ilé ìtajà náà bẹ̀rẹ̀ sí ní pariwo pé iye táwọn ti pàdánù rèé o. Kí ni kí lè rí sọ sí ìyanṣẹ́lódì lákòókò?
Ẹ ṣe àtọkùn. Mo sọ̀rọ̀ kan nígbà kan pé àwọn iléeṣẹ́ kan wà tó yẹ pé wọn ò gbúdọ̀ lọ fún ìyanṣẹ́lódì. Tó bá lọ pẹ́rẹ́, gbogbo ìlú, ìjọba gan ló máa rí rẹ̀ lára. Lára wọn ni àwọn alájọ iná ìjọba àti àwọn tí a mọ̀ sí aviation. Ṣe rí àwọn méjì, àtọkùn, tó máa ń lọ fún ìyanṣẹ́lódì, ìjọba máa mà ní wákàtí bíi 5 sí 8, ìjọba máa mà lára. Ṣe rí àwọn alájọ mọ̀nàmọ́ná, ẹ má gbàgbé pé ìpele mẹ́ta iná la ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ibi ìpele mẹ́ta tí ó múná wá, àápọ̀ nǹkan ní GENCO, àwọn Generating Company of Nigeria, àwọn ló máa ń generate megawatt tí à ń lò. Ìpele kejì, a mọ̀ wọ́n sí TCN, àwọn ní Transmission Company of Nigeria. Megawatt tí àwọn GENCO bá generate, àwọn ló máa pín, ló máa transmit ẹ̀ káàkiri. Ìpele kẹta ní àwọn disco, àwọn distribution company. Tẹ́ bá wò ní 2013, 2014 tí wọ́n privatize iná lábẹ́ ìṣàkóso ààrẹ àná Goodluck Jonathan, ẹ rí i pé disco nìkan la privatize, àwọn tí ó ń pín iná káàkiri. Ẹ rí i pé àwọn méjì tó kù, generating company o, TCN o, abẹ́ ìjọba ni ó wà.
ìjọba,
Ìdí nìyí tí ẹ rí pé lè ní báyìí, a sì ní tí a mọ̀ sí Ministry of Power lórílẹ̀‐èdè Nàìjíríà. Káwọn ẹlẹ́mọ̀ gbàgbọ́ wípé, káwọn gbàgbọ́ wípé àkọ́kọ́ náà, ó ṣeé ṣe ká mọ̀ rí àwọn tó mọ̀ pé NEPA ìyá àkọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ náà yìí o, pé a kó lórí NEPA, a lọ sórí PHCN, látòrí PHCN la bọ́ sí àjọ ọwọ́ àjọ àwọn aláàrin. Tí ẹ bá wo, atọ́kùn, wàhálà wà láàrin àwọn TCN, that is Transmission Company of Nigeria, àti àwọn electricity workers, àwọn tó bá àwọn àjọ agbénáká tó bá ṣiṣẹ́. Ẹgbẹ́ táwọn yẹn bá ti transmit iná, àwọn workers yìí, àwọn gan la rí wípé ibi tí wọ́n transmit iná dé, iná débẹ̀. Àwọn la rí tó ń gbòpó láyé àtijọ́, tó ń gbòpó gé náà, àwọn tó ń pín bill náà, àwọn gan ní electricity workers tó ń bá àwọn alájọ wọn tó ń pín náà, tó ń bá wọn ṣiṣẹ́. Kí ni wọ́n sọ? Wọ́n sọ wípé owó tí àwọn TCN, owó tó ń jẹ wọ́n pé Òun ni wọn ò tí sọ pé wọ́n gbọ́dọ̀ san owó tí wọ́n jẹ wọ́n, yàtọ̀ sówó tó jẹ wọ́n, pé a máa pè kan ní conducive working environment. Ẹ má gbàgbé pé ńgbà tá a privatize iná lóde Nàìjíríà, ó lóye àwọn electricity workers tó ń lé kúrò ní ibi iṣẹ́ o. Ẹ mọ̀ pé nígbà yẹn, nígbà tí wọ́n privatize iná tán, ẹ rí i pé ọ̀rọ̀ pé à ń lo direct, à ń lo bill yẹn, ó lọlẹ̀. Ẹ rí i pé báyìí báyìí, prepaid meters làwọn èèyàn kò sí pé ọ̀rọ̀ ọ̀dọ́ àwọn kan ṣì ń lo bill, àwọn kan ṣì ń lo meter, but àwọn tó ń lo bill ti so nígbà tó introduce bill yẹn, prepaid yẹn, tó ń bẹ̀rẹ̀ sí meter àwọn èèyàn, rí pé wọ́n lé lára àwọn òṣìṣẹ́ yẹn, torí pé wọ́n sọ pé a nílò wọn mọ́. Nígbà tó bá ti ń lo prepaid, kò ní ìtumọ̀ pé mò ń pé wá ń gé náà mi mọ́. Tí ì bá ti sanwó, automatic iná máa lọ ẹ̀.
iná máa
So ó lé alẹ́ lára àwọn òṣìṣẹ́ kan lọ nígbà yẹn, because àwọn tó wá kù ní pé a ṣe lo mítà, kò ń ṣe gbogbo ibi láti mítà. Even though ẹ wà pé 2013, nígbà tí wọ́n privatize náà yẹn, ìjọba fún àwọn disco, àwọn distribution company ní gbèdéke pé wọ́n gbọ́dọ̀ rí pé wọ́n mítà gbogbo àwọn ènìyàn, so that kò ní sí pé ẹ kàn gbé estimated bills, owó táwọn èèyàn lò. Ẹni pé nígbà yẹn, ẹ lè rí pé lóṣù kan, owó tó máa gbé wá kò dẹ̀ ní síná ní gbogbo 31 days yẹn o.
yóò ju
So iná wà, iná ò sí, wọ́n kà á fún yín. So ìdí táwọn èèyàn máa parí pé tẹ́ bá fún wa ní prepaid meters, pé kò ní sí pé iná wà, iná wà, pé ẹ̀ bill mi o, iná tí n bá lò ni màá san owó ẹ̀. So àtìgbà yẹn ló ti ń dà sẹ́yìn pé gbọ́n mi sí omi ò tó wà láàrin TCN àti àwọn òṣìṣẹ́ alájọ àpẹẹrẹ eléyìí tó wá sọ, tó wá fi yanṣẹ́lódì ní ọjọ́ bí ọjọ́ Wednesday àbí ọjọ́ Tuesday tó Ọjọ́ Wednesday tó lọ, ní pé owó tó ń jẹ wọn lájọ pé ó tó àkókò náà, pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ohun kan tó ń mọ̀ ní wípé láìdẹ̀ wípé àwọn èèyàn daṣẹ́lẹ̀, ìjọba ò ní tí ì mọ̀ ní ìjọba ò ní tí ì mọ̀ ní ara.
Ọjọ́ Wednesday. Ẹ ṣe Olúṣọlá Aliu sọ síwájú pé àwọn èèyàn bọ́n ṣe ń kérora, tí a bá wo ní ọdún 2019 tí irú ẹ̀ ti wáyé rí, tí wọ́n dẹ̀ ṣèlérí fún wọn, tí wọ́n ṣe mú ìlérí náà ṣẹ. Jẹ́ tẹ́ rò pé irú ìlérí tó ń ṣe fún wọn tó fi di pé wọ́n fi kásẹ̀ ìfẹ̀hónú wọn yìí nílẹ̀, ṣé ẹ sì rò pé ìjọba tiẹ̀ mú ṣẹ?
Ẹ atọ́kùn, tẹ́ bá wo ọjọ́ kan tí yóò sì ná ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ará ìlú ni ó mọ̀ lára o. Ó ṣeéṣe kí àwọn kan mọ́ màtó pé tá a bá wo irú iléeṣẹ́ bá tàwọn iléeṣẹ́ tó kù, ẹni pé kò sẹ́ni tó máa ní irú iléeṣẹ́ báyìí tó máa sọ wípé iná ìjọba lòún fẹ́ máa lò. Àwọn kan tó yẹ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ti ń lo iná tiwọn, ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ bí àwọn tí ó ń ṣiṣẹ́, àwọn tó a máa pè kàn ní àwọn SMEs, àwọn tí ó ń ṣiṣẹ́ ọwọ́, iṣẹ́ aládàáni, tí
bí àwọn
wọ́n dẹ̀ tún bí dísù tún ṣe gbówó lórí.
Bí ẹni bí àwọn tó ń gérun, àwọn tó ń ránṣọ, ẹ pé ẹ̀rọ amúnáwá tí wọ́n ní wọ́n lò. Tí ò bá síná, tí àwọn èèyàn tó bá da aṣẹ́ lé, atọ́kùn, ohun gbogbo máa gbówó lé lórí o. Bí ayé sọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ pé wọ́n ti gbówó lé orí epo, 190, 180 là ń ra epo báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí ò bá tún wá síná, ẹ mọ̀ pé wàhálà yẹn tún máa di méjì. Pàápàá àwa ará ìlú gan la máa forí fa, nítorí pé bí ẹni tó ń gẹrun, bí àmọ́ ṣiṣẹ́ irun gígẹ̀ báyìí, irun kan tí mo bá ń gẹ̀, bí àmọ́ ń gẹrun 400, tí yóò tún wá sínú pé ìgbà míì iná máa wà tí máa lò náà gẹrun. Tí ò bá tún wá síná, táyì pé àwọn wọ̀nyí wọ́n lọ fún ìyanṣẹ́lódì, tí ó wá síná, ẹ mọ̀ pé owó tí màmá gbàǹgbà yẹn á lọ sí òkè. Ó dẹ̀ máa ó ṣeé ṣe kí àwọn tí ó ń dókòwò wọn tó wà lódòwò, ó ṣeé ṣe kí okòwò wọn kí ó wọlé o. Ẹ má gbàgbé nígbà kan gbà pé a ní àwọn iléeṣẹ́ tó pọ̀ lórílẹ̀ Nàìjíríà nígbà kan, ṣùgbọ́n nígbà tí iná Nàìjíríà ò dáa nígbà kan, a rí àmọ́ àwọn iléeṣẹ́ tí wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o, tí wọ́n lọ sí orílẹ̀-èdè Ghana, orílẹ̀-èdè South Africa, nítorí pé àìsí iná tó ní orílẹ̀-èdè Nàìjíríà. A dẹ̀ ti ń sọ, tẹ́ bá orílẹ̀-èdè Nàìjíríà tó kù, a ní ọ̀nà mẹ́ta tí a ti lè máa generate iná. In fact, tá a bá lo ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin, in fact, a lè máa generate up to 18,000 megawatts. Ọ̀nà àkọ́kọ́, a lè máa lo solar generate iná wa. Ọ̀nà kejì, a lè máa lo coal. Tẹ́ bá lọ sí Enugu báyìí, mọ̀ pé Enugu ni coal city of Nigeria. Tá bá lọ sí Enugu báyìí, in fact, tẹ́ bá lọ sí òkè òkun, àárín àwọn ìpínlẹ̀, àárín àwọn orílẹ̀-èdè kan tó yẹ pé coal náà lò tán fi generate power wọn. Tá bá kúrò níbẹ̀, a lè lo hydrocarbon àti generate iná wa. Then ìkẹrin, a lè lo gas. Tá bá lo ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin, atọ́kùn, láti generate iná lórílẹ̀ Nàìjíríà, a máa kúrò ní ọ̀rọ̀ 4,000 megawatt tí à ń sọ yìí. Tẹ́ bá wo bí oṣù 2 àbí oṣù 3 sẹ́yìn, ẹ rí i pé national grid wa ó fẹ́ ṣubú tó ẹ̀ẹ̀mẹ́ta ní ọ̀sẹ̀. National grid wa national grid tí ó ń ṣubú láàrin 4,000 megawatt.
Ìgbà keje rèé tí ó
Kí ló dé ń fa, atọ́kùn? Wàhálà yẹn ni wípé generating company wa, wọ́n lè generate up to 7,000 megawatts, ṣùgbọ́n ibi tí wàhálà ni pé transmission company yẹn, òun ni ibi tí wàhálà wà lóde Nàìjíríà. Tí generating company tó bá generate up to 7,000 megawatts, Transmission company, agbára transmission company wa ò gbé ohun tí generating company tó ń generate. So ibi tí wàhálà wà gangan nìyẹn. Ńgbà tí àwọn GenCo, ńgbà tó bá generate up to 7,000 megawatts, ńgbà tó bá gbé lórí transmission company, ẹni tó máa pín náà ká, agbára transmitting company wa lóde Nàìjíríà kò lágbára tó nǹkan tí à ń generate. Ìdí ní jẹ́ ni pé tá bá wò látọdún 1999 débi tí a wà, á ti kọjá 4,000 megawatts.
Nígbà tí wà ṣèlérí pé orílẹ̀-èdè Nàìjíríà á mọ̀ generate 5,000, a sì ní láàrin 4 sí 5 náà ni.
Ní tẹ́ bá wo ọdún 2006 or 2007 February, ńgbà tí ìjọba tó wà mẹ́wàá bẹ̀, ìgbà kan a generate 6,000, 6,005 megawatts, ṣùgbọ́n kò last more than 24 hours tó fi drop. Ìdí ni wípé agbára TCN, transmission company yẹn, agbára ò gbé. Atọ́kùn, ṣòro àbáyé ni pé bí a kí trailer ńlá tó ń kó àwọn ẹrù, bí a ó bàjẹ́ sọ́nà, kí a wá gbé kẹ̀kẹ́ mọ́rúwá wá pé kí wọ́n wá gbé trailer, ẹni pé aṣọ, in fact, kò tiẹ̀ lè gbé kúrò ní ojú kan.
pé kó wá gbé
Ohun tó fà á nìyẹn. So nígbà tí ò bá ṣe dáadáa lóde Nàìjíríà, àwọn èèyàn máa ń bú àwọn distribution company, àwọn disco. Tẹ́ bá wo disco yẹn pé oríṣiríṣi ní Èkìtì, Oǹdó, Ẹdó àti lára Delta, ẹ rí i pé IBEDC là ń lò, Benin Electricity Division Company là ń lò. Tẹ́ bá dé Ìbàdàn, Ìbàdàn ní tiwọn. Tẹ́ bá dé ìlú Èkó, Èkó pé méjì, àní Ìkẹjà, Àní Èkó.
Ìkẹ́ bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá dé ìlú Àbújá, Àbújá ní tiwọn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé kò ń ṣe ẹ̀bi àwọn wọ̀nyí, ẹ̀bi TCN ló ń fà á. Now, nígbà tí wọ́n bá fún TCN ní 4,000 megawatts iná, nígbà tí wọ́n bá máa pín 4,000 megawatts yẹn, ó lè jẹ́ bíi 700 megawatts ló máa kàn wá ní Benin Electricity Division Company. Ẹ dẹ̀ wo state tí Benin pínná fún: Benin pínná fún Èkìtì, Benin pínná fún Oǹdó, Benin pínná fún Ẹdó, Benin pínná fún lára Delta State. Now, báwo ló ṣe máa pín 700 megawatts láàárín àwọn ìpínlẹ̀ mẹ́rin, bẹ́ẹ̀ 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 lọ? So àwọn àjọ apẹ́wà sọ wípé owó tí ẹ ṣèlérí fún wa, ohun tí ẹ bá wa dúnàádúrà, agbègbè tá a mọ̀ sí conducive working environment tí ẹ ṣèlérí pé ẹ máa jẹ́ kó dáa fún wa o, ẹ ṣe léyìí láti gbà tí ó ti pẹ́. So tí ẹ bá ṣe ohun tí à ń fẹ́, a máa lọ sí ìyanṣẹ́lódì. Ẹ rí i pé ńgbà tó lọ sí ìyanṣẹ́lódì yẹn, federal government máa lára o. In fact, kò síbi tí náà òde lóye. In fact, ẹ bá dé airport lẹ́ni, wọ́n lù náà bẹ̀, kò síbi tí náà òde. So ńgbà tẹ́lẹ̀ lọ fún ìyanṣẹ́lódì tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí giant of Africa, atọ́kùn, tí ó wà nínú òkùnkùn béèrè-béèrè, ẹ rí i pé eléyìí ó jẹ́ ojútì fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyí tẹ́ rí i pé ìjọba wọn ò fawọ́ro títí wọ́n fi pe àwọn eléyìí wá sí ibùdókòó pé ẹni ẹ jẹ́ ká jòkó kí á wò ó, iná tí ò sí. Tẹ bá wọ aṣọ àsùtù wà ló ti fẹ́ pé oṣù 6 sí 7, Ẹ rí i pé kò fi gbogbo ara kan àwa ènìyàn àkàtà ń sọ, ṣùgbọ́n ní ọ̀rọ̀ iná, atọ́kùn, kò
Ọdún lọ 6.
Kò sẹ́ni tí ó
sẹ́ni tí iná ò ṣàìkàn. Ọ̀nà kan, ọ̀nà méjì ni a fi ń lo iná o. So nígbà tí wọ́n lè lọ fún tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní òkùnkùn béèrè béèrè tẹ́lẹ̀, ó wá túmọ̀ sí wípé ìjọba ti ní ìjákulẹ̀ nípa ọ̀rọ̀ iná, bóyá a fẹ́ bóyá a kọ̀. Ìdí jẹ́ ni pé ìjọba ti wọ́n kàn nípa wọ́n bá àwọn òṣèré, wọ́n bá wọn jòkó, wọ́n bá sọ̀rọ̀ pé òkè o, ẹ padà, ẹ lọ tan iná, ohun tí ẹni ká ṣe àmọ́ wò. Ẹ jẹ́ pé wọ́n dẹ̀ fún ìjọba ní ọ̀sẹ̀ 2 pé tí ìjọba ò bá ṣe ohun tó yẹ kó ṣe, because wọ́n ti mọ ìjọba pé ìjọba wa, wọ́n á pè é jòkó, wọ́n á bá ẹ sọ̀rọ̀ pé ẹ̀yin ẹ padà sẹ́nu iṣẹ́, lẹ́yìn ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, a máa dá yín lóhùn. So àwọn náà wá sọ pé tí ìjọba bá wọn dá wọn lóhùn ní ọ̀sẹ̀ 2 o, pé wọ́n á padà, wọ́n á sọ orílẹ̀-èdè Nàìjíríà sí òkùnkùn bìrìbìrì. Tí eléyìí bá dẹ̀ ṣẹlẹ̀, àtọ́kùn, tí eléyìí bá dẹ̀ ṣẹlẹ̀, ó ṣeé ṣe kí ó ba ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, ọrọ̀ ajé tí a sì ń tiraka. Ẹ rí i pé Kò sí ẹnikẹ́ni tó wá fẹ́ dá iléeṣẹ́ kan lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, bá iléeṣẹ́ kékeré ni o àbí iléeṣẹ́ ńlá ni o, ó gbọ́dọ̀ ní ohun amúnáwá tiẹ̀.
Láti gbé sókè.
Nàìjíríà ti wá di pé a máa pèsè iná fúnra wa, a máa pèsè ààbò fúnra wa, a máa pèsè omi fúnra wa, a máa pèsè iléèwé fúnra wa. Ìbéèrè wa ni pé kí ni ìjọba wa ń ṣe pàápàá?
Ìwúlò ìjọba?
So ẹ rí i pé ìyanṣẹ́lódì àwọn àjọ amúnáká yìí, ó tàbùkù bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá túmọ̀ sí wípé kò sí ẹ̀ka tá a mọ̀ sí sector kan tí ìjọba ò ṣàìjẹ ní owó, àbí kò sí sector kan tó yẹ pé wọn ò ní gbọ́n mi sí omi ò tó pẹ̀lú ìjọba.
Torí Ó ti fẹ́ mú ìbéèrè kan pé tá bá ní ká wo gbogbo àwọn ẹ̀ka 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 tí ẹ dárúkọ yìí, kò sí ẹ̀ka tí ó gùn lé ìyanṣẹ́lódì tó jẹ́ pé lára tí wọ́n ń béèrè fún tí ò ní sí àjẹ́lẹ̀ owó oṣù nínú ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tí ẹ̀ ń bá ọ̀rọ̀ lọ, ẹ mẹ́nu bà n tí ó fà á tí iná orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣe ń ṣe ségesège pẹ̀lú pé àwọn àjọ GenCo wọ́n lè fún wa níná tí ó lágbára púpọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sì rèé, mínísítà fún ọ̀rọ̀ iná òun náà ó sọ ìdí.
Tí a fi lè rí ju iná 4,000 megawatt lọ. Ní ìwòye tí yín pẹ̀lú gbogbo ohun tí ẹ sọ kalẹ̀ yìí, torí tẹ bá ní ká wo náà, tá a bá bọ́ sí ìgboro, tá a bá fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, inú wọn ò dùn pẹ̀lú bí iná ṣe ń dákúrekú. Àwọn míì, bóyá wákàtí 2 ni wọ́n ní lójúmọ́, bóyá wákàtí 1.5 ni wọ́n ní lójúmọ́. Kí ni nǹkan tẹ́yin rò pé àjọ TCN nílò láti fi rí dájú wípé ó dá àjọ GenCo, iye tí wọ́n ń pèsè o, pẹ̀lú bó ṣe pọ̀ tó, yóò kárí orílẹ̀-èdè? Torí nínú ìròyìn fi múlẹ̀ tí a sì rí gbọ́ pé ó ní àwọn orílẹ̀-èdè tó yẹ pé à ń pèsè iná fún, tí iná tí wọ́n sì dá lóhùn Kí ni nǹkan tí ẹ lérò pé àwọn àjọ TCN yìí nílò?
tí kò ṣẹ́jú.
Ẹ ṣe rí, atọ́kùn, ẹ jẹ́ kí n kọ́ sọ eléyìí tí ẹ mẹ́nubà pé à ń pèsè iná fún àwọn orílẹ̀-èdè méjì kan, pé iná wọn dẹ̀ náà, pé àwọn èèyàn ti sọ pé kí ni iná wa ọ̀dà, a tún pèsè iná fún orílẹ̀-èdè méjì. Ìdí ni wípé tí ẹ bá wo dam tí à ń lò lórílẹ̀-èdè Nàìjíríà, omi tí a fi ń pèsè iná wa, àwa kọ́ la ní omi yẹn directly o. Omi yẹn, orílẹ̀-èdè méjì yẹn ni omi yẹn ni ó ti ṣàn wá. So agreement wa ni pé àwọn ò ní agbára láti generate iná fúnra wọn. Agreement wa ni pé, ok, ẹ̀yin fẹ́ máa lo omi wa láti generate iná.
láti fi
Agreement wa ni pé tẹ̀yin bá ti ń generate iná yẹn, ó ní percentage megawatt tẹ̀yin máa máa fún wa o. Torí pé tí àwọn orílẹ̀-èdè méjì yìí, atọ́kùn, tó bá lọ dí omi yẹn látòkè wá, tómi ò bá ṣàn dé ìsàlẹ̀ ọ̀dọ̀ wa ń bí, àní rómi máa power iná wa o. So in fact, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan, èmi gan rò pé, ah, ǹjẹ́ eléyìí kò ṣe kan tó Kò bójúmu kí iná wa ò tó.
Kò bójúmu.
A tún wá lọ fún yàn.
So nígbà tí mo wá ṣe ìjìnlẹ̀ tá a mọ̀ sí research yẹn, mo wá rí i pé omi tó ń ṣàn wá, hydro tí àwa ń lò níbí, àwa kọ́ la ní hydro yẹn o. Àwọn orílẹ̀-èdè méjì yẹn ló ti ṣàn wá, ṣùgbọ́n àwọn ò ní capacity láti generate iná. Àwọn wá sọ pé omi tó ń ṣàn látọ̀dọ̀ wa yìí o, tó ń lọ ọ̀dọ̀ yín, ẹ̀yin ní agbára láti máa generate, wọ́n tẹ̀yin bá ti generate iná yẹn, ó ní percentage tí ẹ̀yin ọmọ fún wa o. Atọ́kùn, tá a bá dúró lé ní tá a supply wọn níná mọ́, ibi tómi ti ń ṣàn wá, tán bá ti tì í pa, Kò sóhun tá a máa fi generate iná wa o.
Ó parí nù.
So mo fẹ́ kí àwọn ará ilé kọ́ mọ̀ dájú pé kì í ṣe pé a kàn ń ṣe Father Christmas lórílẹ̀‐èdè Nàìjíríà pé à ń pinná fún àwọn kan. Ìdí nìyí, atọ́kùn, tó yẹ pé kò ń ṣe mọ́ a ti kàn án pápá. So agreement wà, so a gbọ́dọ̀ máa fún àwọn orílẹ̀-èdè méjì ní iná, torí pé tá a bá fún wọn ní iná, ibi tá a ti ń rí omi tí à ń lò, wọ́n á gbégi lé o. Tá bá dẹ̀ ti gbégi lé, kò sí iná máa wọn. Ẹlẹ́ẹ̀kejì, atọ́kùn, ohun tó lè mú wa kúrò nínú ọ̀rọ̀ àìsàn lóde Nàìjíríà ni pé kí a gbé power kúrò ní exclusive list, kí a gbé lọ sí concurrent. Ó ti lọ lọ́wọ́lọ́wọ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin òbí ìyẹn ti lọ lọ́wọ́ báyìí o. Tẹ́ bá wo exclusive list, àwọn tó wà ń bẹ̀ ni pé ibẹ̀ ni power wà, ibẹ̀ ni defence wà, ìyẹn security, ibẹ̀ ni mine and steel wà, ibẹ̀ ni oil exploration wà. So gbogbo kinní wọ̀nyí, abẹ́ ìjọba wọ́n pé gbogbo nǹkan tó bá ti wà ní exclusive list, ìjọba àpapọ̀ nìkan ló ní ẹ̀tọ́ láti máa ṣe. Ìdí nìjẹ́ pé bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tá bá bitumen l'Ondo State, ìjọba ìpínlẹ̀ ò ní agbára láti lọ ṣe o. Federal government ló gbúdọ̀ sọ pé a fẹ́ wá bẹ̀rẹ̀ bitumen, torí pé ọ̀rọ̀ oil exploration, under exclusive list ló wà.
Nítorí abẹ́ ibi tó wà.
Tẹ́ bá wo mining, pé àwọn gold yìí, ìjọba ìpínlẹ̀ ò ní agbára o, ìjọba àpapọ̀, torí gbogbo ẹ̀ ló wà ní under exclusive. So wọ́n sọ pé tí power bá lè kúrò ní under exclusive tó bọ́ sí concurrent, kí ni concurrent? Concurrent sọ wípé ìjọba àpapọ̀ ní agbára, ìjọba ìpínlẹ̀ ní agbára, tó dàbí education, tó pé a ní federal universities, a ní state universities, Tó dàbí health, a ní àwọn FMC, federal medical centers, a dẹ̀ ní state hospitals.
state universities.
So tí power bá lè kúrò ní abẹ́ ìjọba àpapọ̀ tó bọ́ sí concurrent, tó túmọ̀ sí pé as a state, bí gómìnà ní ìpínlẹ̀ yín, ẹ lè máa generate power. As a governor ní ìpínlẹ̀ tiwọn, wọ́n lè máa generate power. Sẹ́mọ̀ pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ohun tí ó tún fà á ni pé bí ẹ̀ ń jẹ́ gómìnà ìpínlẹ̀ kan, tí ẹ bá generate power fúnra yín ní state yín, ẹ gbúdọ̀ kó sórí amágbé kan sí national grid. National grid yẹn, ẹ kó sórí national grid. Tẹ bá dẹ̀ kó sórí national grid, ìjọba àpapọ̀ àwa sọ wípé ok o, ẹ̀kọ́ ló ń ṣe national, ẹ̀yin kan tẹ́ generate power yẹn, ó lè jẹ́ díẹ̀ Ló máa fún yín.
ló máa kàn.
Ìjọba àpapọ̀ àwa pín lórí gbogbo ìpínlẹ̀ tí ó kù. So ohun tí ó tá bá wo Olókòlà power plant tá a ní ní ìpínlẹ̀ Ondo, ṣèbí tá bá wo time tí olóògbé gómìnà àná Àgàgún tó wà níbẹ̀ àti Ọbásanjọ́, a ṣe Ọmọtọ̀ṣọ́ power plant. Nísìnyí, ńgbà tán parí ẹ̀ tán, wọ́n kó, in fact, tó ẹ pé power wà ní under concurrent ni, ohun tí a generate Ọmọtọ̀ power plant, ó tó service gbogbo ìpínlẹ̀ Ondo, tó pé àmọ́ máa níná ní 24/7. Ṣùgbọ́n ńgbà tán generate ẹ̀ tán, a kó sórí national grid. Ńgbà tán kó sórí national grid, wọ́n transmit ẹ̀ lọ Ogun State, wọ́n transmit ẹ̀ lọ other state.
So ohun àwa gan táwa generate gan, mélòó la wá ń lò ní Olókòlà power plant? So ohun tó wá sọ ni pé ohun kan tó lè jẹ́ kí iná orílẹ̀-èdè Nàìjíríà kí ó stable ní, atọ́kùn, tí ẹ̀yin bá generate iná ti yín fúnra yín ní state yín, ẹ ti mọ capacity state yín, ẹ mọ náà jẹ́ mọ generate, ẹ kó sórí power line yín ní state yín, àwọn tó wà ní state yín kan la máa lò. Tí wọ́n bá generate iná ní state tiwọn, àwọn mọ capacity state tiwọn, wọ́n á kó lórí power line state tiwọn, wọ́n á máa lò. Ṣùgbọ́n bá a ti sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yàtọ̀ kù, kò sí ìpínlẹ̀ tó máa generate iná, kò sí ìpínlẹ̀ tí ò ní ohun tó lè fi generate iná o, gbogbo ìpínlẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá generate iná, torí pé ó ṣì wà ní under exclusive list, ẹ gbọ́dọ̀ dá padà sórí national grid. Nígbà tí ẹ bá dá padà tán, ìjọba wa pín bí ó bá ṣe wù ú. Ìdí nìyí tẹ́ pé a sì ní Ministry of Power ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n bill yẹn lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀ yìí, ó tún wà nílé ìgbìmọ̀ aṣòfin o. À ń gbàdúrà pé tó bá parí second reading, tó máa ṣe public hearing, a mọ̀ pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà máa nífẹ̀ẹ́ sí. Tó bá wá gbé sí ọ̀dọ̀ ààrẹ, ìyẹn wá ní pé kí ààrẹ kí ó bu ọwọ́ lù. Tó bá ti wá bọwọ́ lù, atọ́kùn, ó túmọ̀ sí wípé kò sí pé à ń generate iná fún federal government mọ́. Ìgbà yẹn ẹ wá ní pé each state, wọ́n wá ní state ministry of power. Báyìí sọ̀rọ̀ yìí, kò sí state kankan tí ó ní ministry of power o. Only federal government kan ló ní ministry of power.
Tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan máa ṣàkóso.
Tí ìpínlẹ̀ kan wá máa ṣe àkóso iná tiwọn. Bí ìpínlẹ̀ kọ̀ọ̀kan tá bá wọlé Nàìjíríà báyìí, a fẹ́ rí ìpínlẹ̀ kan tí ó ṣà ní state universities, nítorí pé education ti wà ní under concurrent list. Ìjọba lè ní, ìpínlẹ̀ náà lè ní. So tí power ohun kan ṣàlè ní nìyẹn tó torí pé èmi ò rí pé ìjọba lè náwó sí TCN mọ́, ọ̀rọ̀ sí Transmission Company of Nigeria, torí pé gbogbo ẹnìkan tó wà lẹ́rùn ìjọba gan ti pọ̀ jù. Insecurity wà lọ́rùn ìjọba o. Ẹ̀wọ̀n inflation rate wà láìpẹ́, about 19 percent something percent inflation rate. So ó túmọ̀ sí pé ẹrù tí ó wà ní èjìká ìjọba ó ti pọ̀ jù. Iná dẹ̀ jẹ́ nǹkan tí a nílò ní orílẹ̀-èdè Nàìjíríà.
Tó ṣe pàtàkì.
Ẹ wo àwọn iléeṣẹ́ tó ń lo diesel báyìí láti máa ṣiṣẹ́. Ẹ wo per litre diesel, about 600 to 700 per litres. Ọkọ̀ dẹ̀ ń lo àwọn ilé tí wọ́n á mú jẹ pé wọn ò lè lo petrol, diesel lọ́gbọ́dọ̀ máa wò. So ẹ wo iye owó tán ná lórí diesel lóòrèkóòrè. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ wọ̀nyí tó wá pé wọ́n wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tán wà ní tí state yẹn dẹ̀ ń generate iná fúnra wọn, àwọn náà lè máa contribute to percentage kan sí state tó ń generate iná, so that àwọn náà lè máa lo iná ọ̀fẹ́, kò ní sí pé iyebíye ńláńlá sí orí diesel. So láìsí pé a gbé power, àtọ́kùn, kúrò ní under exclusive, pé a gbé wá sí under concurrent, ó ṣeé ṣe kí iná Nàìjíríà kí o máa dára o. Tó wà pé láìpẹ́ yìí, ńgbà tí ọ̀rọ̀ àìsáàbò náà dá ẹni, ohun tí àwọn ìpínlẹ̀ gómìnà South West ṣe, wọ́n jáde pẹ̀lú Àmọ̀tẹ́kùn pé àwa náà ní ẹ̀tọ́ lábẹ́ òfin o láti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀, kò ní ọlọ́pàá ìjọba, ọlọ́pàá ìpínlẹ̀ náà sílẹ̀ tí a mọ̀ sí àwọn neighborhood watch. Láìpẹ́ yìí, ẹ wo gómìnà ìpínlẹ̀ Benue, Samuel Ortom náà, pé òun náà launch àwọn security outfit náà ní ìpínlẹ̀. So ọ̀nà kan tí a lè gbà sí ọ̀rọ̀ iná orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣe mọ̀nàmọ́ná yẹn, tẹ́ bá wò ó, túmọ̀ sí láti ọdún 1999 tí a ti bá 4,000 megawatts pọ̀. Ohun tó dẹ̀ fà ni pé tẹ́ bá wo ọdún 1999 yẹn, iná sì dá torí population pọ̀ nígbà yẹn. Ilé mélòó la ní lórílẹ̀ Nàìjíríà báyìí? Ṣùgbọ́n population increase mọ́, land mass wa ó ń fẹ̀ sí mọ́, àwọn èèyàn ń kọ́lé mọ́, àwọn èèyàn ń múná lórí òpó mọ́, yet megawatts tá à ń generate ó wà lójú kan.
Òun náà la ṣe
So kò sí improvement tó lè wà. Tí ẹ bá wò ó, ó yẹ kí kíní yẹn kó máa lọ on equilibrium ni. Tí population bá ti ń growth, tí land mass wa bá ṣe ń fẹ̀ sí, tí àwọn èèyàn bá ṣe ń kọ́lé sí, tó ló yẹ kí power generation wa ó yẹ kí ó máa lọ sí òkè.
Òkè.
Ṣùgbọ́n population ń lọ òkè, àwọn land mass wa ó ń lọ òkè mọ́, iná wa dẹ̀ wà ní ojú kan náà. Tẹ́ bá wo àdúgbò kan báyìí, ẹ lè rí street kan báyìí, ẹ wo ilé tó mọ wà bẹ̀, ẹ wo bọ́n ṣe mọ iná lórí òpó. So nígbà tẹ́lẹ̀ bá tán tiẹ̀, tẹ́lẹ̀ tán tiẹ̀ lórí transformer tí yóò ṣe kíni, tí yóò tó. So ẹ rí i pé ìdí ń jẹ́ pé iná orílẹ̀-èdè Nàìjíríà ṣì ń lọ ẹ̀yìn tí ò kúrò ní ojú kan, unless tí oníkálukú bá bẹ̀rẹ̀ sí ń generate iná fúnra ó kò. Ẹ wò fún àpẹẹrẹ, bíi ilé kan wà, àwọn bíi flat mẹ́rin, ni pé ẹnì kọ̀ọ̀kan lá ní generator wọn tó ń lò. Tó tí gbogbo flat yẹn bá fẹ́ dúró lórí generator kan, ẹni pé á pa ìfà àtàǹsì gan mọ̀ pé tí ẹ bá tan generator lé, ẹ̀tàn náà yín, ẹ̀tàn ẹ̀rọ amóhùnmáwòrán, ẹ̀tàn náà kitchen, ẹni pé agbára generator á máa jẹ́ kí ni, á máa lọlẹ̀ mọ́. So ohun tí ó fà á tí iná orílẹ̀-èdè Nàìjíríà tí ò dáa tó ni báyìí sọ̀rọ̀. Ẹ wo Egypt o. Egypt ti ń generate iná débi pé wọ́n fún àwọn òkè òkun, European countries, Egypt aṣọ East Africa, wọ́n fún wọn ní iná. Egypt generate more than 20,000 megawatts ní Egypt sáà sọ yìí, more than 20,000 megawatts. Ẹ lọ South Africa, South Africa generate more than 15,000 megawatts.
So a ní láti jòkó lórí Nàìjíríà kí a wò pé ọ̀nà kan tí a lè gbà òun ni wípé kí a jẹ́ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan, atọ́kùn, kó wọ́n máa generate iná tiwọn. Tá bá generate iná tiwọn, wọ́n á lè fún àwọn ọmọ ìpínlẹ̀ wọn ní iná tí ó dáa, tí ó yanrantí. Tẹ́ bá wo àwọn pé wọ́n sọ, tẹ́ bá wo ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ bá wo Òṣogbo àti Iléṣà, wọ́n ń lo iná níbẹ̀ o. Wọ́n torí pé tẹ́ bá wo power station tí ó wà ní Òṣogbo, ẹ rí pé àwọn yẹn ní direct access, Òṣogbo àti Iléṣà, wọ́n ní direct access sí national grid. Ìdí ń jẹ́ pé tẹ́ bá dé Iléṣà lẹ́ni ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn tó wà ń bẹ̀ wọ́n sọ pé wọ́n lò náà dáadáa. In fact, mo ti débẹ̀ rí, gbogbo bí ọjọ́ 3, ọjọ́ 3 tí mo lò bẹ́ẹ̀, iná ò ṣẹ́jú. So ó túmọ̀ sí pé tá a bá fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní àǹfààní láti generate iná tiwọn, ẹ rí pé iná ní orílẹ̀-èdè Nàìjíríà á dúró. So oníkálukú a máa lo iná tiẹ̀. Ṣe ló dàbí ẹ̀rọ alágbèéká tí à ń lò yìí? Ẹ mọ̀ pé nígbà tí ẹ̀rọ yẹn ṣẹ̀ dé, ó ní àwọn ìpínlẹ̀ kan tó yẹ pé network wọn dáa níbẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tá a ti fún wọn ní license láti máa ṣiṣẹ́ tó, ẹ rí pé kò sí ìpínlẹ̀ kan tí ẹ máa dé tí ẹ ní rí ẹ̀rọ àwọn iléeṣẹ́ gàásìmílétì tó wà níbẹ̀. Eléyìí ní tiẹ̀ síbẹ̀ tá a mọ̀ sí mast, eléyìí ní tiẹ̀ síbẹ̀. So ìdí ń tẹ́jú pé kò síbi tí a máa dé Nàìjíríà báyìí tẹ́jú pé ọ̀rọ̀ network yìí tí kan ò bá dá, ìkejì á dá. So ìdí nìyẹn, atọ́kùn, láì ṣe pé a gbé padà wá sí concurrent list, so that tí n bá jẹ́ gómìnà ìpínlẹ̀ kan, iná tí n bá generate ní ìpínlẹ̀ mi á wà fún àwọn ọmọ ìpínlẹ̀ mi.
Ìpínlẹ̀ mi.
Pé mo tún kó lọ sórí ètò national grid ìjọba àpapọ̀, òun ló ń jẹ́, òun ló fún wa ní wàhálà. Nígbà tí a bá kó sórí national grid, ìjọba wa jòkó bí a ní ìpínlẹ̀ yín, ẹ generate maybe 700 megawatts. Lẹ́yìn 700 yẹn, ìjọba lè fún yín ní 50 megawatts. Àwọn tó kù, wọ́n á pín káàkiri. Ẹ̀yin gan tí ẹ generate ẹ̀ gan, ẹ̀ wá rí ní iná lò. Ẹ mọ̀ pé nígbà kan ní ìpínlẹ̀ Ondo, tí a bá wo Òdìgbò, Ìrèlè, Ọ̀rẹ́, Òkìtìpupa, yìí pé fún bí ọdún 7, ọdún 3, wọn ò ní nọ́mbà yẹn o. Ibẹ̀ la dẹ̀ ti rí Ọmọtọ́ṣọ́ power plant. Ṣùgbọ́n ìdí ni wípé iná tí a generate níbẹ̀ nígbà yẹn kò ń ṣe fún ìpínlẹ̀ Ondo nìkan o. Gbogbo, in fact, small percentage ló wá sí ìpínlẹ̀ Ondo bí a ṣe ń sọ̀rọ̀ ní. Eléyìí tó kù, ó padà sí Ogun State, ó padà sí Èkó, ó padà sí àwọn ìpínlẹ̀ tí ó súnmọ́ bí tá a ti ń sọ̀rọ̀ yìí. So ìdí nìyí, àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tẹ̀ tí kan minú, a nílò iná tí ó dáa débi wípé àwọn iléeṣẹ́ wa tí ó wà lórílẹ̀ Nàìjíríà, wọn ò ní fi Nàìjíríà lẹ̀ lọ sí ibì mìíràn.
Torí ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ sáré béèrè, nítorí pẹ̀lú bá a ṣe ń bá bọ̀ látàárọ̀ tí ẹ ti ń bá wa yànnàná rẹ̀, ẹ pín àwọn ìpele iná sí ọ̀nà mẹ́ta: àwọn tí yóò gbé jáde, àwọn tí ó pín, àtàwọn tí wọ́n tún ṣe káàkiri náà. Nígbà tí ìjọba àpapọ̀ sì fẹ́ gbé ètò iná yìí fún àwọn aládàáni, n tí wọ́n sọ ń gbà wọ́n ni pé kí iná tún lè túbọ̀ tún dá sí i. Pẹ̀lú gbogbo àlàyé yín, ká tiẹ̀ wá gbà pé tọ̀, ó sì wà nílé aṣòfin tí wọ́n ti gbé sí abẹ́ concurrent. Kí ni nǹkan tẹ́ ẹ lérò pé àwọn iléeṣẹ́ aládàáni gangan fúnra wọn lẹ́ka títí wọn tí wọ́n lè ṣe, bóyá ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ TCN tó sì wà lábẹ́ ìjọba àpapọ̀ ni, tí wọ́n fi di pé tọ̀, bó tẹ̀ jẹ́ pé kékeré òun náà tá à ń pèsè, tí àwọn èèyàn ìlú náà ó lè mọ̀ pé tọ̀, à ń lo ná, irú àwọn tó ń lo ní wákàtí 2, bóyá tí ó di wákàtí 4 lójúmọ́ ni o, tàbí tí ó di wákàtí 6 lójúmọ́. Kí ni ẹ lérò pé ó lè jẹ́ ìbáṣepọ̀ tó wà láàrin àwọn aládàáni yìí àti àwọn àjọ TCN pẹ̀lú àwọn àjọ GenCo?
Ṣe rí, atọ́kùn, ohun àkọ́kọ́ ni pé tí a fi àwọn ará ìlú lọ́kàn balẹ̀ ni wípé kí a rí wípé a meter gbogbo ènìyàn, gbogbo èèyàn wà metered, so that kò sí ilé kan tó yẹ pé wọn ò ní wípé prepaid náà máa lò ń bẹ̀, torí pé tó bá yẹ prepaid náà lò, tó dàbí ẹ̀rọ gàásì mi létí, tí n bá gba owó sórí ìpè mi, ṣèbí tí n bá lo owó ọ̀tán mi lè bá àgbà ní gbẹ̀ngàn pé owó mi ti tán, èmi mo gba owó tí mo lò. So kí wọ́n rí and problem yìí kò dẹ́ ń ṣe àwọn aládàáni ló máa pín prepaid meters, àwọn federal government ló máa pín prepaid meters. So tó bá ti pín prepaid meters, àtọ́kùn, á rí wípé ọkàn àwọn ará ìlú á balẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí iná ju wákàtí 2, ẹ rí pé òye iná tí ẹ rà sórí prepaid yín ó sì wà ń bẹ̀. Nígbà tí iná bá dé, ẹ máa lò ó lọ. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ tí ẹ sọ yìí, kò sí lọ́wọ́ àwọn disco, torí pé ohun tán bá fún wọn, ohun tí TCN, ohun tó bá transmit fún wọn la máa pín o, torí àwọn ò ní agbára láti generate, wọn ò ní agbára láti transmit. Àwọn ni last bus stop. Ohun tí transmission company tó wà lábẹ́ ìjọba àpapọ̀, ohun tó ń bá fún wọn kán pín, òun náà máa pín o. Fún àpẹẹrẹ, ẹ̀yin jẹ́ GenCo, ẹ̀yin lè máa generate iná, èmi jẹ́ TCN, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà jẹ́ disco.
Ẹ bá wa ṣe ní kọ́mọkọ́mọ torí àkókò.
Ohun tí ẹ bá fún mi Pé kí n pín, òun ni màá pín. Ohun tí n bá pín fún Ọ̀gbẹ́ni Gbénga, òun ló máa gbà o, torí pé kò ní àṣẹ, kò dẹ̀ ní agbára láì sọ wípé ohun báyìí ni mo gbọ́dọ̀ pín fún òun, torí pé kò sí lábẹ́ ìjọba àpapọ̀. Òun fúnra ò generate iná, òun fúnra ò lè transmit. Ohun tí n bá ti fún pé kó pín, òun ló máa pín fún àwọn èèyàn. Ṣùgbọ́n ìbéèrè táwọn èèyàn wá béèrè ni pé kí wá ní ìdí pé gẹ́gẹ́ bí ìlú Oǹdó báyìí, a máa agbègbè kan tẹ́ pé ìtẹ́ bá débẹ̀, ojoojúmọ́ Náà lò iná wọn ò lọ.
iná ni. Bẹ́ẹ̀ni.
Adẹ̀rí àwọn kan pé Tán bá níná báyìí, wọ́n gbọ́dọ̀ ti fóònù bọ̀ ná, wọ́n gbọ́dọ̀ lọ sọ, torí wọn mọ ìgbà tí náà máa tún padà wá.
kò tiẹ̀ sí rárá.
Ohun tí ó fà á ni pé tẹ́ bá wo àwọn agbègbè yẹn, ibi tí wọ́n ti múná direct àti source láti múná direct, iná wọn wá láti ìlú Òṣogbo ni o. Iná wọn wá láti power line tó gbéná fún wọn, ó wá direct láti ìlú Òṣogbo. Ẹ pé àwọn tó yẹ pé iná wọn ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2 náà ń lò yẹn, ara wọn làwọn ṣẹ̀ṣẹ̀ ti tap, làwọn ṣẹ̀ṣẹ̀ ti gbọ́. Àwọn tó ń lo iná direct yẹn, direct náà wá láti ìlú Òṣogbo. Tí o bá ti ná lóṣogbo, àwọn yòókì kì í ná. So àwọn tó kù rẹ pé iná bí abẹ wákàtí 2, 3, 4 náà ń lò, àwọn yẹn ló múná láti àwọn tó yẹ pé ó lò láti ìlú Òṣogbo. Tẹ́ bá dẹ̀ wo àwọn tó ń mítà jù lóńdó yìí, àwọn tó ń lo náà jù ni o. Tẹ́ bá jẹ́ agbègbè mẹ́ta yẹn báyìí, mo wà lára àwọn agbègbè mẹ́ta yẹn. Àwọn yẹn gangan lọ́kọ́ mítà ńgbà tí wọ́n kó prepaid meter dé. So àwọn tó kù, àwọn yẹn lọ́sẹ̀ fún wọn ní estimated bills náà fún àwọn yẹn. Gbọ́ ohun tí a nílò ní pé a gbọ́dọ̀ gbé wá sí concurrent kí ẹnì kọ̀ọ̀kan kí ó máa generate
iná fúnra rẹ̀. Ó dà, ẹ ṣeun púpọ̀ àlejò wa, torí ẹ tẹ̀ tí bá wa mẹ́nuba gbogbo ẹ̀ẹ́n tí ó yẹ kí a mẹ́nuba. A lérò pé lọ́jọ́ mìíràn tàwa tún pè yín lórí àwọn irú ọ̀rọ̀ báyìí, ẹ tún jẹ́ ìpè wa. Ẹ ṣeun púpọ̀. Ó dà, ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí tí ẹ sì ti gbọ́ tí àlejò wa ti bá wa yànnàná rẹ̀, ìdí tó fà á tí iná orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe rí bẹ́ẹ̀, nítorí púpọ̀ láwọn ènìyàn náà ló mọ̀ bìrì pé tọ̀, kí ló wá ló ṣẹlẹ̀ táwọn agbègbè kan níná ju àwọn agbègbè kan lọ? Òun ni wọ́n ti bá wa yànnàná rẹ̀ yìí, àti ìdí tó fà á tí iná orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣe ń ṣe mọ̀nàmọ́ná. A sì rọ àwọn ìjọba náà tó bá yẹ pé kí wọ́n gbé sí abẹ́ concurrent náà ni ó mú kí iná orílẹ̀-èdè Nàìjíríà kí ó dúró re. Ẹ bá wa ṣe kí àwa náà ká kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè ròyìn pé tọ̀, eléyìí tíjọba ṣe yìí, òun náà ló ń jẹ́ òun. A ní ìjọba yìí lọ lórí ètò fún tọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ni kí ẹ tún darapọ̀ mọ́ wa lógo Ọlọ́run. Olúgbénga, dágbére fáwọn aráalé.
Tó, ẹ̀yin aráalé, ẹ ṣé púpọ̀, ẹ kú ìwòran wa. Ojú tẹ́ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ ní ọ̀sẹ̀ yìí torí àkókò àtúntí kó wa ní papá mọ́ra. Bólúwa bá tó fẹ́, àtúwá sójú máwòrán yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Orúkọ tèmi kò àyípadà, èmi ni Olúwagbémiga Sàláù. Mo wá fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Tọ́, orúkọ tèmi náà yí padà, Olúṣọlá Àlíyù ló ń dágbére fún yín lónìí pé ní agbára Ọlọ́run, ire àti ayọ̀ tí a fi yín sí, òun náà ni kí a tó fi pàdé ní ọjọ́ 8. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ọ̀rọ̀ Kàǹkà ó ti dé, ó ti lálẹ́ wù, ó ti balẹ̀ bàgẹ́ sí ìkànnì yìí, ẹ sì mọ̀ gbádùn.
Ele lórí bọ́ọ̀lù, ele lórí bọ́ọ̀lù o.
A tún ti dé sórí ètò lónìí, ẹ má mikàn rárá, gbogbo wa náà ní àjọjẹ gbádùn.
Gbogbo tí wọ́n láwọn máa ṣe, gbogbo ẹ̀ ló jẹ́ wípé wọ́n kọ̀ tí wọn ò ṣe. Kàkà kí ewé àgbọn orílẹ̀-èdè wa dẹ̀, ṣe ló tiẹ̀ tún wá ń le sí i.